Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́ ti ń láǹfààní láti máa wò wá ní dédé àkókò yìí. Ẹ jẹ́ kúkú sọ wípé ẹ kú dédé àsìkò tó bá ti bá àsìkò yìí mu. A kú bójú ọjọ́ ti rí. Ṣe rí ojú ọjọ́ yìí, ó ní agbára pàápàá lọ́dọ̀ wa ń bì yìí. Ó dàbí ẹni wípé bí ìgbà téèyàn bá ṣí bakery ni, bẹ́ẹ̀ ni ti rí, pàápàá tó bá ti ń tó bí ọwọ́ alálẹ́. Ẹ wá mọ ohun tó ṣẹlẹ̀. Ṣe rí bí ọwọ́ ọ̀tá yẹn, ó dàbí ẹni pátẹ́gùn yẹn á máa fẹ́, ṣùgbọ́n ó lè má fẹ́ dénú ilé. Àwọn ọmọ ìpè Ọlọ́wọ́n ọba yóò ṣàánú oníkálukú wa ń sun bẹ́ẹ̀ lára ń gbóná. Kódà tó bá ti di bí ọwọ́ ọ̀sán báyìí, níṣẹ́ látẹ́gùn ìta náà mọ̀ fẹ́ gbígbóná, kò kú nífẹ̀ẹ́ gbígbóná sí wa lágbọ́rọ̀ lọ́n. Tútù tútù báyìí òun náà là ń bá lolú rẹ̀. Gbogbo nǹkan náà ni ó dẹ̀ wá lọ́rùn. Ẹ wò ó, ilé wa ò ní gbóná, ayé wa ò ní gbóná, ọdẹ wa ò ní gbóná, ọkàn wa gan ò ní gbóná, ara wa ò mọ̀ balẹ̀ ní pẹ̀sẹ̀ báyìí. Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí. Mo tún kí i wípé ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ lọ́ọ̀dẹ yín, lọ́ọ̀dẹ wa. Àjíire bí ṣàlàáfíà lẹ́wà. Èmi tiẹ̀ mọ̀ pé àjíire bí mo tẹ̀ ṣe máa ń sọ, báwa bá ti jíire, ṣe mọ̀ pé àbùṣe ti bùṣe náà nu. Ẹ má gbàgbé bá a ṣe máa ń sọ wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsí rẹ̀ ni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ ẹ ti aago ìránnilétí, ẹ máa drop comment yín, kẹ́ ẹ dẹ̀ máa share. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ tún wá láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́rí tó rọra ń kọjá lójú amóhùnmáwòrán yín. Ọ̀tẹ̀ náà ní jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Bẹ́gùn bá dé gbangba fọhùn bí eégún, bó òòṣà bá dé gbangba fọhùn bí òòṣà, ẹyẹ méjì kì í jáṣà, bẹ́ẹ̀ sì rèé ẹyẹ méjì kì í jẹ́ kówé. Èmi ní Àánú Olúwapọ̀ Àdìọlá. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ dẹ̀ kú dédé àsìkò tó bá àsìkò yìí mu. Abala méjì la di ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀ sí. Abala àkọ́kọ́, ibẹ̀ láti máa ka àwọn kókó onúwèé ìròyìn yẹn sétí ìgbọ́ yín. Abala àkọ́kọ́ yẹn náà dẹ̀ rí, òun ní 1A, òun náà dẹ̀ tún ní 1B. A ó kọ́ ka àwọn kókó yẹn, tá a bá ti kà á ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sínú ìròyìn ọ̀hún lónìí sàn án. Àmọ́ gbogbo kókó abala àkọ́kọ́ yẹn ni wípé a kà àwọn ìròyìn tá a ti kó wá sóde, a kà wọ́n sétí ìgbọ́ yín láàárọ̀ ìní. Láàárọ̀ ìní, mo rí ìwé ìròyìn The Punch ń bẹ lọ́wọ́ mi, Daily Post ń bẹ ń bì yìí, Vanguard ń bẹ ń bì yìí, Tribune wà ń bì yìí, Platform Times òun náà wà ń bì yìí. Gbogbo ẹ̀ náà la máa ṣíwò lójú láàárọ̀ tèní. Bákan náà, abala ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ láti máa mú ìròyìn kan tàbí méjì nínú àwọn ìròyìn tá a ti kà. Á ó jọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀, àjọ máa pẹ̀kẹ́lù ẹ̀ gẹ́gẹ́ bó ṣe máa ń sọ. Ẹni tún ní ọjọ́ 16 nínú oṣù February ọdún 2022, 16th of February 2022. Mo dẹ̀ tún kí n kàbọ̀ sí àyájọ́ ọjọ́ tèmi. Ẹ rí i pé brand new day àṣẹ ìjàrọ́bà ń bẹ̀ ni.
Ẹ wo, ọjọ́ òní yóò pè wá, yóò pè yín lágbára lọ. Ẹ já bọ́ sí abala àkọ́kọ́. Ibẹ̀ ni màá ti kọ́kọ́ máa ka àwọn kókó inú ìwé ìròyìn ṣé ti gbọ́ yín. Tí bá kà á tán, a ó lọ sókè lọ́hùn. Bá a bá padà dé, a ṣẹ̀ wá bọ́ sínú ìròyìn ọ̀hún lónìí sàn án. Ṣètì èyí, àwọn ìròyìn tí mo kó wá sóde lénìí wọ́n pọ̀ díẹ̀, ṣùgbọ́n ìwọ̀nba tí ààyè bá gbà wá láti kà, òun náà la máa kà. Àmọ́ máa kà àwọn kókó ẹ̀sìn ní sí yín létí kó má dàbí ẹni wípé a ó jọ fi dá wa lágara. Èyí tí mi bá láǹfààní láti kà, ẹ ó máa gbọ́ wọn láwọn ìròyìn wa, ìròyìn àpapọ̀ lédè Yorùbá, lédè Gẹ̀ẹ́sì, ẹ ó gbọ́. Ìròyìn àgbáyé náà wà ń bẹ̀ yẹn, world news, ẹ gbọ́ gbogbo ẹ̀ ń bẹ̀ pátápátá. Ìyẹn àwọn tá a bá láǹfààní láti mẹ́nubà lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti tàárọ̀ èní. Ẹ jẹ́ mú eléyìí kí n fi ṣe àkọ́kọ́. Platform Times lónìí, ẹ wò ó, lesson teacher ayédèrú, ẹ olùkọ́ tí ń kọ́ àwọn ọmọ ní lesson tó jẹ́ ayédèrú, wọ́n mọ̀ ti jí àwọn ọmọ márùn-ún gbé o. Èè, kọ́lọ́hún ó ṣàánú wa. Níbo? Nínú ilé wọn gan ni. Ó parọ́ pé lesson teacher lòun, ó dẹ̀ ti jí wọn gbé. Bó wà ní ọ̀rọ̀ òun ṣe jẹ́? Ẹ wò ó, ẹ̀yin àfikàlẹ̀ sí kẹ́ ẹ fàpèrè tẹ́. Bàbá wọnú ìròyìn ọ̀hún, á kà sí yín létí. Bákan náà, eléyìí ń bẹ́ ń bì. Punch lónìí, àwọn ọ̀dọ́ tínú ń bí, àwọn aráàlú tínú ń bí, wọ́n mọ̀ ti dáná sun ẹnìkan tí wọ́n fura sí wípé ó jẹ́ afiniṣètùtù ọ̀la. Níbo? Nasarawa ni wọ́n dáná sun. Kódà wọ́n dáná sun gidi gan. Eléyìí náà wà bí àáká. Ìròyìn eléyìí náà ń bẹ́ ń bí yìí nípa ètò ìdìbò ọdún 2023. Lamido ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ogun ó bẹ́ẹ̀lẹ̀, ó ní wàhálà gan ó bẹ́ẹ̀lẹ̀, ó ní ẹ wò ó, ọmọ èèyàn nífọ̀hún bí ọmọ èèyàn nígbà wo. Ó ní bí PDP bí wọ́n bá lè pàdánù, tí wọn ò bá lè jẹ ààrẹ lọ́dún 23, ó ní ogun ni bó lè dogun bódogun. Òun ni Lamido sọ bí yìí. Orin tí ìròyìn ọ̀hún kọ nìyẹn, má kà sí yín létí. Bákan náà, eléyìí wà ń bí Pantami ló sọ̀rọ̀. Ó ní ṣe mọ ìṣòro kan tó kojú orílẹ̀-èdè Nàìjíríà? Ó ní ìṣòro kan eléyìí tó dá gbogbo wàhálà yìí ńlẹ̀, tó jẹ́ pé orí ẹ̀ gangan ní gbogbo ìṣòro tá a ní yìí tó fi tó sọrí lé lórí. Ó ní ṣe mọ̀ kí ni? Ẹ ò mú àbí? Bàbá wọnú ìròyìn náà, má kà sétí gbọ́. Ẹ̀yẹ ṣàrọ̀ àfikàlẹ̀ sí kẹ́ máa wò wá ń bẹ̀. Bákan náà, eléyìí wà ń bí yìí lórí ọ̀rọ̀ epo bẹtiró ní ìlú Àbújá. Àwọn èrò, àwọn ọlọ́kọ̀, ẹ wò ó, wọ́n mọ̀ tiẹ̀ tí wá wà nínú ìpayà báyìí. Kódà wọn ò lè lọ wájú, wọn ò lè lọ ẹ̀yìn, ìdúró sí ìbẹ̀rù sí fẹ́ni tó gbódòmì, nítorí wípé kí ni, ₦1,000 ni wọ́n ta lítà epo bẹtiró. Jálẹ̀ epo bẹtiró kan nílùú Àbújá, 1,000 ni. Abẹ́ẹ̀rí bo là ń lọ báyìí? Ọlọ́run ó ṣàánú wa. Ẹ jẹ́ kí n tún mú eléyìí. Vanguard lónìí, àwọn agbébọn ni wọ́n ti ṣe ikú pa èèyàn kan tí wọ́n sì tún jí àwọn 10 gbé ní pápá ibùdókọ̀ ọkọ̀ reluwé tó wà ní ìlú Kogi. Ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Eléyìí náà wà bíi Vanguard ló ní òun náà. Àwọn tọ́rọ̀ kàn wọ́n mọ̀ ti sọ̀rọ̀, kódà wọ́n ti kànmí inú nípa ìfiniṣògùn owó eléyìí tó ń pọ̀ sí lemọ́lemọ́ ní ìpínlẹ̀ Ògùn bíi tá a wà yìí. Ibẹ̀ náà ni eléyìí náà wà bíi Sowore ó ti sọ̀rọ̀ nípa ohun tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú bó bá ti di wípé ẹgbẹ́ òṣèlú APC bó bá ìjà wálẹ̀. Ó ní kódà ẹgbẹ́ òṣèlú PDP, òun náà sọ̀rọ̀ nípa, ó dẹ̀ sọ̀rọ̀ nípa bí òun ó tún ṣe ní bóun ṣe fi èròǹgbò òun hàn láti díje du ipò ààrẹ. Eléyìí náà wà níbí yìí. Ẹnìkan tó jẹ́ awakọ̀ èrò eléyìí tó ń fi ẹ̀hónú hàn, òun ló mọ̀ ti dáná sun ara rẹ̀ o, lórí wípé wọ́n sì zi ọkọ̀ rẹ̀, wọ́n gba ọkọ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó ti gbẹ̀mí mì báyìí. Bó o ní ọ̀rọ̀ òun ṣe jẹ́, gbogbo ẹ̀ náà lákàsí tí ìgbọ́n. Àwọn ìròyìn yẹn wọ́n pọ̀ jù bá lẹ́rí pé lè tí mo kà gan, àwọn gan pọ̀, kódà wọ́n kọjá bẹ́ẹ̀. Ẹ já wa lọ sókè lọ́hùn-ún kọ́ ní kí n yára ka àwọn kókó ẹ̀sìn yín létí ni. Ẹ já lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ, tá a bá padà dé, á wà wọnú ìròyìn ọ̀hún lónìsàn. Ojúmọ́ Aláyọ̀ náà ni. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrè Kúrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Mo ti sọ lẹ́ẹ̀kan pé bá a bá lọ, bá a bá padà dé, á wá wọnú àwọn ìròyìn ọ̀hún lónìsàn. Ìròyìn àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ kà, òun náà ní kókó àkọ́kọ́ eléyìí tí mo kọ́kọ́ kà sí etí ìgbọ́yín lẹ́ẹ̀kan, nípa bí olùkọ́ kan tó ń kọ́ àwọn ọmọ nílẹ́sìn tó dẹ̀ jẹ́ ayédèrú, òun ni wọ́n ní ó ti jí àwọn ọmọ márùn-ún gbé kúrò ní ilé wọn tó wà ní agbègbè Eliozu ní ìjọba ìbílẹ̀ Obio Akpor ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ìròyìn Platform Times náà lórí wípé ọ̀rọ̀ yìí òun ló máa kan àwọn ẹbí méjì kan o. Wọ́n ní àwọn ọmọ mẹ́ta nínú àwọn mọ̀lẹ́bí yìí náà ni wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ neighbor wọn tí wọ́n lọ bá wọn ṣeré ń bẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí gangan gangan tí ọ̀rọ̀ kàn, wọ́n ní àwọn ọmọ tí wọ́n jí gbé yìí, òun náà ló wà láàrin oṣù 18, 18 months, sí ọdún 4. Àmọ́ arábìnrin tí wọn ò tiẹ̀ tí ì dámọ̀ yìí, òun ló pirọrọ tó dẹ̀ díbọ́ bí olùkọ́ tó ń kọ́ àwọn ọmọ nílẹ́sìn léyìí tó dẹ̀ wá gbé àwọn ọmọ yìí lọ nígbà tí wọ́n ṣeré nínú ilé wọn. Ẹ wò ó, nígbà tó yá, ó ló òun wá ilé wá sí ibi tí wọ́n ń gbé yìí náà ló wá di wípé ó bẹ̀rẹ̀ sí ní wọ inú àwọn compound káàkiri. Nígbà tí wọ́n fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, ìyá àwọn ọmọ mẹ́ta yìí, arábìnrin Rose Monday, ló ní àwọn ọmọ òun náà ló ti di wípé lẹ́yìn ìgbà tí wọ́n rí lẹ́yìn ìgbà tí afurasí ajínigbé yìí tó wá, ó lọ kó wọn ra ìwé. Ìgbà yẹn náà ni wọ́n ti rí wọn kẹ́yìn. Arábìnrin Monday ó ní bóun ṣe dé, òun ò bá àwọn ọmọ òun lè, ṣùgbọ́n lẹ́yìn àsìkò díẹ̀, ó ní ìkan padà wá tó dẹ̀ bèrè pé bo ni àwọn tó kù wà. Ló wà ní arábìnrin kan ló kó wọn lọ sí ọjà kan tó pè ní Oil Mill Market, tó dẹ̀ fún wọn ní owó ọkọ̀ pẹ̀lú ìmíì pé kí wọ́n jọ padà dé, wípé òun ó sì kó wọn padà wá. Ó ní ìyá ìlú wa ṣiṣọ́ lójú ọ̀rọ̀ wípé arábìnrin yìí ó kó àwọn ọmọ méje eléyìí tó gbé lọ. Lẹ́yìn ìgbà yìí ló dẹ̀ san owó àwọn ọmọ méjì padà. Látìgbà náà báyìí ni wọn ò tí ì rí àwọn ọmọ yìí. Ìyá àwọn ọmọ méjì tó kù yìí, arábìnrin Blessing, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, ló ní afurasí ajínigbé yìí, òun náà ló di wípé ọkọ òun ló gbà wọ́n wípé kí wọ́n mọ kó lọ mọ bóun ra àwọn nǹkan tí wọ́n fi ń kọ́lé. Níbẹ̀ náà ló ti wá gbìyànjú láti afurasí ajínigbé yìí jàre, òun ló gba ọkọ òun wípé kó lọ bóun ra àwọn nǹkan tí wọ́n fi ń kọ́ ilé wá, kó bàa lè di wípé kò fẹ́ kókó àwọn ọmọ ìdánilọ. Àwọn òbí àwọn ọmọ wọ̀nyí náà ni wọ́n tẹ̀ tí wá sunkún lọ sọ́dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ìjọba ìpínlẹ̀ àti àwọn aláṣẹ wípé kí wọ́n mọ̀ bí wọ́n ṣe dóòlà ẹ̀mí àwọn ọmọ àwọn, kí ọwọ́ sì tẹ arábìnrin eléyìí tó owó jẹ́ ajínigbé yìí. Ẹ wo ìròyìn eléyìí, òun náà ó gùn, ó kọjá bẹ́ẹ̀. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ìròyìn ọ̀hún. Platform Times lónìí, ayédèrú lesson teacher, olùkọ́ kan tó ń kọ́ àwọn ọmọ ní lesson tó jẹ́ ayédèrú, òun ló mọ̀ ti jí àwọn ọmọ márùn-ún gbé kúrò ní ilé wọn ní ìpínlẹ̀ Rivers. Abẹ́rẹ́ wípé eléyìí ní agbára, kọ́lọ́run ọba kó ṣàánú wa ni. Bákan náà, ìròyìn eléyìí wà ń bí níbi tó ti jẹ́ wípé Punch lónìí, àwọn ọ̀dọ́ àtàwọn ará ìlú Tinubu, àwọn ni wọ́n mọ̀ ti sọ wípé wọ́n ti dáná sun ẹnìkan tí wọ́n fura sí wípé ó jẹ́ afiniṣètùtù ọlà ní agbègbè Agyaragu ní ìjọba ìbílẹ̀ Òbí ní ìpínlẹ̀ Nasarawa. Gẹ́gẹ́ bó ṣe sọ, wọ́n ní afurasí afiniṣètùtù ọlà yìí, òun náà ni wọ́n rọ́wọ́ tó níbi tó ti ń gbìyànjú láti jí ọmọ kékeré kan gbé. Ọmọ yìí, wọ́n ló ń ta kùnú ni o. Bó ṣe wá sọ, wọ́n ní afurasí yìí, òun ló pàdé ọmọ tó ń ta kùnú yìí lójú ọ̀nà, ló bá dẹ̀ ra kùnú lọ́wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní kó má fi orúkọ òun síta. Wá ní à bó ṣe wá ra kùnú tán lọ́wọ́ mi, wá ní kí ọmọ òun kó tẹ̀lé òun kó wá lọ gba owó. Lẹ́yìn eléyìí náà wá ní ó díbọ́n bí ẹni wípé kò sí owó kankan lọ́wọ́ ẹ̀wọ̀n báyìí mọ́ ṣe ah kò sówó lọ́wọ́ mi ẹ̀ bó ṣe ṣe nù, ló wá ní kọ́mọ yìí kó tẹ̀lé. Àmọ́ o, bó ti wá di wípé wọ́n pálábá rẹ̀ ségi, òun ni nígbà tí àwọn obìnrin oníṣòwò kan tó bẹ̀rẹ̀ sí ní pariwo nígbà tí wọ́n rí wípé ọmọ yìí ó ń tẹ̀lé bàbá yìí lọ síbi tí wọn ò mọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn kan ni wọ́n mọ wọn kékeré bọ́dẹ̀ ṣe mọ̀ wọ́n ní, ah, kí ló dé tó fi ń tẹ̀lé arákùnrin yìí? Ló bá di wípé ọ̀rọ̀ yìí ló bá fà á tí àwọn ìyá lọ́jà yìí tí gbogbo wọn fi pariwo. Bẹ́ẹ̀ náà ni ọwọ́ wa tẹ arákùnrin yìí lákòókò. Kódà ìgbà tó di wípé ọwọ́ ìyá bá arákùnrin ló jẹ́wọ́ lóòótọ́, ló ní òun mọ̀ òun fẹ́ jí ọmọ ìgbé, ló ní èròǹgbà òun ni pé kóun jí ọmọ ìgbé. Ló bá jẹ́ wípé ó ti pẹ́ tóun ti ń hùwà jínigbé yìí, ló lóun máa jí ọmọ gbé, òun á dẹ̀ máa tà wọ́n fún àwọn tó bá fẹ́ ṣe ètùtù ọlà fún ìgbà pípẹ́. Àwọn ọ̀dọ́ yìí, inú bá bí wọn ní bá rọ́wọ́ tó arákùnrin yìí ni wọ́n bá fà á lé àwọn tí wọ́n jẹ́ fìjìláńtẹ́ lọ́wọ́. Nígbà tó yá, àwọn fìjìláńtẹ́ yìí ni wọ́n tún wá fà á lé àwọn ọ̀dọ́ lọ́wọ́ padà. Àwọn ọ̀dọ́ yìí ni wọ́n wá lù títí títí tí Tó fi gbé ẹ̀mí mì. Kódà wọ́n tún wá dáná sun ní àárín ọjà kó tó wá di wípé àwọn ọlọ́pàá wọ́n dé. Ẹ wo ìròyìn eléyìí, òun náà pọ̀ òǹbẹ́ńbì yìí. Ẹ Punch lónìí, àwọn ọ̀dọ́ eléyìí Tinubu ni wọ́n dáná sun àfiniṣe ètùtù ọ̀la kan tó dẹ̀ kú ní ìpínlẹ̀ Nasarawa. Ìròyìn eléyìí òun náà wà bí yìí, ẹ jẹ́ ká tó ka ìyẹn náà nípa ọ̀rọ̀ ètò ìdìbò 2023. Daily Post òun ló ní eléyìí, níbi tó ti jẹ́ wípé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Jigawa, Alhaji Sule Lamido, òun ló ti ṣe ìkìlọ̀ fún àwọn tí wọ́n jẹ́ adarí àtàwọn àgbààgbà pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Lónìí, ṣe rí o, bí ẹgbẹ́ yìí bí wọn ò bá rí ohun gbogbo tó wọ́n ní, ó ṣeé ṣe kó jẹ́ wípé kí nǹkan ó tún burú jáì, pàápàá lákòókò ètò ìdìbò ọdún 2023. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà yóò wà nínú ìdààmú gidi gan ni. Lamido ló sọ̀rọ̀ yìí ní ọjọ́ Ajé lákòókò ìpàdé pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ amúṣẹ́ṣe ti àpapọ̀ nínú ẹgbẹ́ náà àti àwọn gómìnà tẹ́lẹ̀rí tẹ́lẹ̀rí tó fi mọ́ àwọn aṣáájú ẹgbẹ́ náà ní ìlú Àbújá. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Jigawa òun náà ló sọ̀rọ̀ nípa ìdí pàtàkì tí ẹgbẹ́ náà gbọ́dọ̀ fi ní gbogbo ohun tó yẹ kí wọ́n tò. Lóníṣẹ́ rí o, bó bá tiẹ̀ di wípé agbára ò tó wa lọ́wọ́ lọ́dún 2023, a jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ó wá sópin ni, yóò ròpin ìgbàgbé, kódà yóò ròpin ìgbàgbé gidi gan ni. Lamido ló ní o, láti ìgbà tí wọ́n ti yan Ayù náà ló ti di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrètí náà làwọn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní pé bóyá wọ́n ò tiẹ̀ lè sùn síwájú tàbí gbogbo ìgbà yóò sùn wọ́n bọ̀. Àmọ́ nígbà tó yá ẹnu wá rí wípé gbogbo nǹkan kò rí bẹ́ẹ̀. Wọ́n wá ní ṣùgbọ́n ṣe rí ìfarajì òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà yìí, ọwọ́ ẹgbẹ́ òṣèlú PDP ló wà. Ọwọ́ àtẹ̀sọ́jú pé ní ọdún 2023 yìí o, PDP yìí owó gan ni àwọn èèyàn wò lójú báyìí láti mọ ọ̀nà eléyìí tó lè Nàìjíríà tí ó bá yàrá já ló dẹ̀ níṣẹ́ rí bí gbogbo nǹkan ò bá lè padà bọ́ sípò, àjẹ́ wípé o orílẹ̀-èdè Nàìjíríà ó kan ìdààmú nù, kọ́lọ́mọ̀já kan ìdààmú lórílẹ̀‐èdè Nàìjíríà. Daily Post òun ló ní ìròyìn eléyìí. Lamido ló sọ̀rọ̀ nípa ètò ìdìbò 2023 tó ní wípé wàhálà ó bẹ́ẹ̀ ńlẹ̀ o bórílẹ̀‐èdè Nàìjíríà bá pàdánù, wàhálà ó bẹ́ẹ̀ lórílẹ̀ Nàìjíríà bí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party bí wọ́n bá pàdánù. Kó tó di wípé a ó bọ̀ sí orí ẹlẹ́ẹ̀kẹrin yìí, a ó lọ sókè lọ́hùn-ún, ṣùgbọ́n màá kọ́kọ́ ka kókó ẹ̀ sí yín létí níbi tí Pantami ti sọ̀rọ̀ nípa ìṣòro ọ̀hún gan eléyìí tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ já lọ sókè lọ́hùn-ún, tá a bá padà dé, a máa ka ìròyìn yẹn síwájú.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo dẹ̀ ti sọ ìròyìn eléyìí tá a fẹ́ kà sí yín létí. Ìròyìn tá a fẹ́ kà yìí, òun náà ní ti ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìkànsíra-ẹni, ìyẹn Isa Ali Pantami, léyìí tó ti ní sẹ́rí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà yìí, òun gan ló dá lórí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ jáde tí wọn ò níṣẹ́ ní orílẹ̀-èdè yìí. Ló wá rọ gbogbo ẹ̀ka eléyìí tó jẹ mọ́ ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wípé kí wọ́n mọ̀ nípa bí wọ́n ò tiẹ̀ ṣe máa jẹ́ kí ẹ̀bùn àwọn ọ̀dọ́ kó máa jẹyọ ju kí wọ́n máa sọ̀rọ̀ lórí ìwé ẹ̀rí, sàtífíkèètì lọ́tún, sàtífíkèètì lósì. Pantami ló sọ̀rọ̀ yìí nígbà tó sọ̀rọ̀ níbi tí wọ́n ti fẹ́ ṣe ayẹyẹ ìfúnnilẹ́bùn ní ìdíje èmi mo kójú òṣùwọ̀n àti èmi ni mo ní ẹ̀bùn yìí, èmi ni mo ní ẹ̀bùn yìí ní ọgbà pípa kan ní Katsina ní ọjọ́ Ìṣẹ́gun, tó ní ẹ wo Òun máa sọ wípé ṣẹ́rí ìdojúkọ orílẹ̀-èdè Nàìjíríà lè ní, ó ní kì í ṣe ọ̀rọ̀ àìníṣẹ́, ó ní ṣùgbọ́n ó tún pọ̀ lórí ti àwọn tí ò níṣẹ́ lọ́wọ́. Ó yẹ tó fi sọ ni wípé ṣẹ́rí púpọ̀ àwọn iṣẹ́ ló pọ̀ káàkiri, ó ní ṣùgbọ́n púpọ̀ nínú àwọn ọ̀dọ́ wa ni wọ́n ní sàtífíkètì lọ́wọ́. Ó ní bí òun báyìí, wọ́n ní bí wọ́n bá gbà wọ́n síṣẹ́, wọ́n ní wọn ò ní lè ṣe iṣẹ́ tí èèyàn gbà wọ́n fún. Ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló wà bíi technical engineering, àwọn tí wọ́n mọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ, àwọn tí wọ́n ṣe ojú òpópónà, àwọn tí elépo rọ̀bì. Wọ́n ní ṣùgbọ́n ẹ máa rí wípé lójoojúmọ́ làwọn èèyàn wá láti òkèèrè wá sórílẹ̀-èdè yìí láti wá ṣe àwọn iṣẹ́ yìí fún wa. Wọ́n ní fún ìdí eléyìí, a ò tiẹ̀ fẹ́ lo àwọn tó jẹ́ èèyàn tiwa láti jẹ́ kí wọ́n ṣiṣẹ́ tiwa níbí, àmọ́ àmọ̀ pé àwọn tó wá láti òkè lọ́hùn, àwọn ni wọ́n ní ìrírí, àwọn ni wọ́n ní ìmọ̀ tó tọ́ láti ṣe àwọn iṣẹ́ tí a fẹ́ kí wọ́n ṣe. Ló wá rọ ìjọba ní gbogbo ìpele àti ọmọ ilẹ̀ Nàìjíríà tí wọ́n rí jáde dáadáa wípé ẹ jẹ́ ká tiẹ̀ máa mọ̀ bá ṣe máa fojú sun àwọn ọ̀dọ́ wa náà, ẹ jẹ́ ká fún wọn ní àtìlẹ́yìn tó yẹ, ká tiẹ̀ tó wá pèsè iṣẹ́ púpọ̀ fún wọn láti lè jẹ́ kí wọ́n tiẹ̀ lè lo ẹ̀bùn wọn, kí wọ́n lè lo nǹkan tí wọ́n mọ̀, kí wọ́n lè lo nǹkan tí wọ́n lọ sí iléèwé lọ kà, nítorí pé púpọ̀ nínú wọn o lọ́kọ̀ ń gbé ìwé ẹ̀rí káàkiri ṣùgbọ́n wọn ò lè ṣe é. Eléyìí náà ni ó sọ. Bákan nígbà tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀, ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Aminu Masari, ló ní kókó nǹkan tí a fi gbé ìdíje kalẹ̀ náà ni wípé láti lè jẹ́ kí àwọn èèyàn ó túmọ̀ nípa àwọn tí wọ́n tún ní ẹ̀bùn káàkiri, láti lè ràn wọ́n lọ́wọ́ àti láti lè gbárùkù tì wọ́n wípé wọ́n lè ṣe, pàápàá àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Katsina àti àwọn ọ̀dọ́ tó wà lórílẹ̀‐èdè yìí ní àpapọ̀. Ẹ̀yin náà láǹfààní láti ka ìròyìn eléyìí síwájú. Pantami ló sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Daily Post wípé ṣé rí o, ọ̀rọ̀ àìníṣẹ́ àti àìlè gba àwọn ọ̀dọ́ wa síṣẹ́ òun gan ló jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà ní àsìkò tá a wà yìí. Ẹ jẹ́ kí n tún mú ìròyìn eléyìí kí n kà á sí yín létí. Guardian òun ló ní eléyìí, níbi tó ti di wípé ẹnìkan tó jẹ́ dẹ́rẹ́bà ọkọ̀ èrò kan tí wọn ò tí ì dámọ̀, òun náà ló mà ti dáná sun ara rẹ̀ lórí wípé wọ́n gba ọkọ̀ rẹ̀ ní agbègbè Àjàó Estate ní ìpínlẹ̀ Èkó. Àwọn òṣìṣẹ́ ti task force ní ẹ̀ka tó rí sọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ní wípé wọ́n ti gba àwọn kọ̀ọ̀kan ní ọjọ́ Ìṣẹ́gun nígbà tí wọ́n ṣe iṣẹ́ wọn lọ́wọ́ ní ojú ọ̀nà airport tó so mọ́ ọ̀nà Àjàó Estate yẹn. Dẹ́rẹ́bà yìí tó wá di pé ọkọ̀ tiẹ̀ náà wà lára àwọn ọkọ̀ tí wọ́n gbà, òun náà ló wá ní wípé ó ń fi ẹ̀hónú hàn nípa bí wọ́n ṣe gba ọkọ̀ rẹ̀ yìí. Ní kété yìí ló bá sáré lọ gbé epo bẹtiró, ló bá dà sí ara rẹ̀, ló bá dẹ̀ dáná sunra rẹ̀. Ẹ̀fún bẹ́ẹ̀dì gẹ́gẹ́ bí Punch ṣe sọ ẹ̀ ò ní wọ́n ní wípé ẹni yìí tó sọ pé orúkọ òun ni Aliu, òun náà ló wá di wípé wọn ò tiẹ̀ jẹ́ kí àwọn dẹ́rẹ́bà tí wọ́n ń bínú yìí, tí wọ́n dẹ̀ fẹ́fẹ́ òun wọ̀nyí, wọn ò jẹ́ kí wọ́n láǹfààní láti dé ọ̀dọ̀ àwọn amúṣẹ́ṣe tá a mọ̀ sí task force yìí. Ó ní àwọn task force yìí ni wọ́n lọ sáré kó gbogbo àwọn agbègbè ibi tí wọ́n ti máa ń kó ọkọ̀ yìí. Nígbà tí wọ́n wá ń ṣiṣẹ́ wọn lọ́wọ́ ni wọ́n wá mú àwọn kọ̀ọ̀kan ni wọ́n sì zì ẹ̀, ni wọ́n sì zì ẹ̀ léyìí tí wọn ò dẹ̀ tó jẹ́ káwọn dẹ́rẹ́bà yìí kí wọ́n tiẹ̀ lè sọ̀rọ̀. Ìgbà tó wá di wípé ọ̀kan lára àwọn dẹ́rẹ́bà tó wá ti di pé bóyá ó ti wà frustrated, ó ti pín lẹ́mìí, kò wá mọ tó fẹ́ ṣe mọ́, ló bá lọ kó gbé pẹtiró, ló bá dà sára, ló bá dẹ̀ dáná sunra rẹ̀. Ẹnìkan náà tó tún sọ̀rọ̀ tó porúkọ rẹ̀ ní Kudirat ló ní arákùnrin yìí hire purchase òun ló fi gbọ́ ọkọ̀ yìí, bóyá ìrònú yìí pé bóun lòun ṣe fẹ́ ṣe é, bóyá òun ló wà fà á. Nígbà tí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún tó fi sọ̀rọ̀, ìyẹn CSP Adékúnlé Ajíṣebútú náà wá ní wípé kò tí ì sí ìròyìn kankan nípa bó ti di wípé bóyá wọ́n mọ̀ nípa àwọn ti task force tó wá láti ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀, àmọ́ o ọlọ́pàá kankan kò tí ì dáná sun ọkọ̀ kankan, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àwọn ò tí mọ̀ nípa bí gbogbo ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, ṣùgbọ́n tí àwọn ò lọ wò ó, àwọn ò dẹ̀ ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ó, ṣùgbọ́n wọn làwọn fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé kò sí ọlọ́pàá kankan tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ láàrin nǹkan bíi aago 5 ìdájí sí aago 8, nítorí wípé àwọn sì wà ní ẹnu iṣẹ́ táwọn ń wá epo fún àwọn ọkọ̀ àwọn. Arákùnrin yìí náà ló di wípé ìròyìn yìí ó bani lọ́kàn jẹ́ púpọ̀. Ẹ̀yìn Guardian ló kọ, Punch náà ní níbi tí ẹnìkan tó ń fi ẹ̀hónú hàn nípa bí wọ́n ti gba ọkọ̀ rẹ̀ yẹn, dẹ́rẹ́bà ọkọ̀ òun ló mọ̀ da epo bẹtiró sára rẹ̀ tó dẹ̀ dáná sun ara rẹ̀ tó dẹ̀ kú nítorí wípé wọ́n gba ọkọ̀ rẹ̀. Kọ́lọ́hun ọba kó máa ṣàánú wa ni. Ẹ jẹ́ kí n tún mú eléyìí náà. Àwọn tí wọ́n jẹ́ olùgbé olú ilẹ̀ wa Àbújá ni wọ́n mà ti ń sọ̀rọ̀ nípa bí kò ti sí epo bẹtiró àti bó ti jẹ́ pé ọ̀wọ́n gógó ẹ̀ náà tún pọ̀.
Nígbà tí wọ́n sọ̀rọ̀, Daily Post ni wọ́n ní wípé àìsí epo bẹtiró yìí òun ló ti wá fa black market. Ṣé ẹ rántí black market? Wọ́n lòun ló fà á. Wọ́n ti ń ta black market báyìí. Wọ́n ní kódà àwọn tí wọ́n jẹ́ ọlọ́kọ̀ gan, wọn ò tiẹ̀ wá ní wọn ò ní choice míì ju wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí lọ máa ra epo tí wọ́n bá ti rí lọ. Nígbà tí wọ́n tẹ̀ wá lo àǹfààní yìí, ló wá di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ta jálá epo bẹtiró kan ní ₦1,000, nígbà tí wọ́n ta 10 litre ní 4,500 ní Gwarinpa ní ìlú Àbújá. Nígbà tí ẹnìkan tó sọ̀rọ̀, ó ní òun ra lítà 2 yẹn, jálá epo 2, ó lóun rà ní ₦2,000 láti black market nítorí wípé kò sí ilé epo kankan tó ń ta epo ní agbègbè àwọn. Wọ́n ní ṣùgbọ́n o, láti agbègbè Kúrúdú sí town, òun náà ló ti wá di 1,200 báyìí. Kọ́lọ́hún ó ṣàánú wa. Wọ́n ní kódà lítà 10, ìyẹn jálá epo 10 báyìí, wọ́n ló ti wá di ₦4,500 ní àgbègbè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà lójú wípé àwọn èèyàn náà tí wọ́n fẹ́ máa wọ ọkọ̀ káàkiri tí wọ́n lu ọ̀nà wọn láǹfààní láti wọ ọkọ̀ jáde, nítorí wípé àwọn ọkọ̀ tí wọ́n lu ọ̀nà ọ̀hún náà ló ti di pé wọ́n ti dínkù púpọ̀. Nínú àwọn tí wọ́n jẹ́ èrò yìí ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ rìn káàkiri nígbà tó di wípé kò kú sí ọkọ̀ ní ojú ọ̀nà bí kò ti sí epo. Bẹ́ẹ̀ náà ló di wípé àwọn ibùdókọ̀, àwọn bus stop káàkiri, àwọn náà tún ti wá pọ̀ ju tẹ́lẹ̀ lọ, nítorí pé àwọn ọba ọkọ̀ péréte òun náà ló wà lọ́nà. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, èrò rèé pìtìmù láwọn ilé epo káàkiri. Ẹ wò ó, a tẹ̀síwájú wípé àwọn tí wọ́n jẹ́ Uber, ẹ ti mọ̀ wọn, àwọn tí wọ́n jẹ́ dẹ́rẹ́bà lórí ẹ̀rọ ayélujára Uber, Bolt, wọ́n láwọn gan wọn tiẹ̀ wá lò mọ́ báyìí. Ẹ̀hẹ̀, wọ́n ní wọ́n lọ mọ̀ bí wọ́n ṣe ṣe àwọn ọ̀rọ̀ mi, nítorí pé àwọn owó ńláńlá òun ni owó wọn ló ń jáde báyìí fún àwọn tí wọ́n bá fẹ́ lo ọ̀nà òun. Kódà púpọ̀ ní wọn náà tẹ̀ sí ní pé àwọn tẹ́ gbé owó lé owó mọ́tò nítorí wípé wọn ò rí epo bẹtiró rà. Ẹ wo ọ̀rọ̀ yìí, ṣọ́tẹ̀ wá mọ ní Àbújá nìkan ni? Àwọn apá bí náà kọ́. Ẹ wá mọ wèrò nílé epo káàkiri, wọ́n dẹ̀ mọ̀ pé ó lọ káàkiri àwọn ìpínlẹ̀ bẹ́ẹ̀. Kọ́lọ́hún ọba kó ṣàánú wa lórí ọ̀rọ̀ epo bẹtiró yìí. Kódà wọ́n ní wọ́n sọ wípé àwọn ìjọba wa o, àwọn ni kẹ́ ẹ mú. Kódà aláṣẹ Buhari, àwọn gan ò tiẹ̀ lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí káàtẹ̀ gbọ̀n kankan, àtàwọn tí wọ́n ta epo tí ò dáa àtàwọn gbogbo epo bẹtiró. Wọ́n ní a ò tiẹ̀ wá rí nǹkan kan, a ò mọ̀ kankan báyìí, pé síbẹ̀ náà ni aláṣẹ wa ni wọn ò lè sọ̀rọ̀ wípé ẹ wo aláṣẹ wa ni ẹ já mú sórí gbogbo ọ̀rọ̀ yìí, àwọn ni wọ́n mọ̀ pẹ̀. Ẹ wo, ẹ lọ ka ìyókù ìròyìn ọ̀hún bẹ́ẹ̀. Daily Post lónìí, àwọn èrò, àwọn ọlọ́kọ̀ ló mọ̀ tiẹ̀ ti di wípé wọn ò lè lọ wájú, wọn lè lu ẹ̀yìn, bí ó ti di wípé wọ́n ti ń ta jálá epo bẹtiró ní ₦1,000, ìyẹn 1,000 owó náírà. Níbo? Ní ìlú Àbújá. Kọlọ́run ọba kó ṣàánú wa ni. Eléyìí náà bẹ́ńbì yìí, Vanguard lónìí, níbi tí àwọn tọ́rọ̀ kàn ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n mà ti kọminú o nípa bó ti di wípé ọ̀rọ̀ ìfiniṣètùtù ọ̀la, ìpaniṣòwò ó ti wá ń pọ̀ ní ìpínlẹ̀ yìí, ìyẹn ìpínlẹ̀ Ògùn, tọ́dẹ̀ ń ké sí ìjọba ìpínlẹ̀ láti ṣe ohun tó tọ́ kọ́rọ̀ yìí kó tó bá mi yọ. Ẹ ó rántí wípé àwọn bíi ìpele bíi mẹ́ta ìfiniṣètùtù ọ̀la òun náà láti gbọ́. Ìkan náà ló jẹ́ ti tọkọ àtìyàwó kan léyìí tọ́wọ́ bà ní àìpẹ́ yìí. Bẹ́ẹ̀ náà la gbọ́ ti àwọn ọmọ kéékèèké mẹ́rin. Oríṣiríṣi oríṣiríṣi náà là ń gbọ́. Wọ́n ti wá ní wípé wọ́n tiẹ̀ wá wá ọ̀nà láti fi ṣe gbogbo ọ̀rọ̀ yìí, nítorí wípé ọ̀rọ̀ yìí náà ni wọ́n gbé wọ́n sọ níbi ètò ìlanilọ́yẹ̀ kan fún àwọn ọ̀dọ́ lórí ọ̀rọ̀ ààbò, wípé kí ìjọba kí wọ́n ó tiẹ̀ tètè wá nǹkan tí wọ́n ṣe láti ti ọwọ́ ìbàjẹ́ yìí bolẹ̀. Àwọn ọ̀dọ́, àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n gbé ètò yìí kalẹ̀, tí wọ́n dẹ̀ tó wá ṣe ìkìlọ̀ wípé kí àwọn akẹ́kọ̀ọ́ náà kí wọ́n mọ̀ bí wọ́n tiẹ̀ ṣe rọra ní sùúrù, wípé kọ́ mọ̀ sáré wá owó, kọ́ mọ̀ sáré wá ọlà, pé gbogbo nǹkan, kò sí nǹkan tó ń jẹ́ oògùn owó. Bẹ́ẹ̀ náà níjọba àpapọ̀ náà tó akọ̀mínú wípé àwọn ò tiẹ̀ mọ̀ bí gbogbo ọ̀rọ̀ yìí bó ti jẹ́. Ẹ wo, Vanguard ló kọ ọ̀rọ̀ yìí níbi tó ti jẹ́ wípé àwọn tọ́rọ̀ kàn ni wọ́n ti ń kọminú nípa ìpaniṣògùn owó eléyìí tó ń lọ lemọ́lemọ́ ní ìpínlẹ̀ Ògùn. Ìyẹn náà wà bẹ́ẹ̀, kọ́lọ́run kó ṣàánú wa ni. Ẹ jẹ́ kí n tún mú ìròyìn eléyìí níbí. Èèyàn kan ni wọ́n ní wípé wọ́n ti pa báyìí bí àwọn 10, tó yẹ sì di wípé àwọn agbébọn ti jí gbé, ìyẹn àwọn agbébọn tí wọ́n ya bo pápákọ̀ ọkọ̀ reluwé ní Àjàòkúta ní ìpínlẹ̀ Kogi ní ọjọ́ Ajé. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní nǹkan bíi ọwọ́ aago 2 ọ̀sán. Àwọn agbébọn yìí ni wọ́n ní wípé wọ́n ti kó àwọn ohun ìjà oríṣiríṣi rọra, tí wọ́n dẹ̀ ti dáná bọ́bọ̀ arákùnrin kan tó porúkọ rẹ̀ ní Dennis, Tí wọ́n dẹ̀ ṣekú pa ní ojú ẹsẹ̀. Bákan náà ni wọ́n ní pé Dennis tó ti dolóògbé yìí, òun náà ló fẹ́ lọ gbé ọ̀gá rẹ̀ níbi iṣẹ́ kó tó wá di wípé ó ṣe pẹ̀kí ọlọ́jọ́. Kódà lẹ́yìn ọ̀rọ̀ yìí náà ni àwọn agbébọn ni wọ́n tún wá jí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé lọ sí ibi tí àwọn èèyàn ò mọ̀. Eléyìí gan ló tiẹ̀ tún wá fà á tó fi jẹ́ pé púpọ̀ nínú àwọn olùgbé Àjàòkúta yìí, wọ́n wà ní inú fàyàfún, torí pé tẹ́gbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, gbogbo wọn ni wọ́n ń dúró de ọkọ̀ reluwé kí ó lè wá gbé àwọn níbi tó yẹ kí wọ́n wá. Ṣùgbọ́n nígbà tó yá ló wá di wípé àwọn agbébọn yìí ni wọ́n bẹ́lẹ̀ tọ́jà yìnbọn fún ẹnìkan. Ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣojú ní abúlé ló ní àwọn ajínigbé yìí ni wọ́n ti pe ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí ọ̀kan lára àwọn tí wọ́n jí gbé, tí wọ́n dẹ̀ béèrè owó tó tó mílíọ̀nù lọ́nà 20 owó náírà, ìyẹn ₦20 million. Ẹ wo, ẹ ti rí bí ọ̀rọ̀ orílẹ̀-èdè bó ti wá di wípé kò sí ọ̀rọ̀ ààbò kankan báyìí. Nígbà tí wọ́n kí sẹ́ni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Williams Aya, ló ní wípé iléeṣẹ́ ọlọ́pàá àwọn ò tí ì gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n bó bá ṣe jẹ́, àwọn ò rí wípé gbogbo ẹ̀ náà ni àwọn gbọ́. Ẹ wo ibẹ̀ yẹn náà làmàrìmọ̀. Vanguard ló ní ìròyìn eléyìí. A máa bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì níbi tí a ti máa mú ìròyìn kan tàbí méjì tá a ti máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀. Àmọ́ ká tó lọ síbẹ̀, ẹ jẹ́ ká tó lọ sí òkè lọ́hùn-ún. Tá bá lọ, tá bá padà dé, a ó ṣẹ̀ṣẹ̀ wá mú ìròyìn ẹ̀kọ́ tàbí méjì nínú àwọn tá a ti kà á kà wọ́n sétí ìgbọ̀yìn. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Káàbọ̀ padà. Mo ti sọ lẹ́ẹ̀kan pé tá a bá lọ sókè lọ́hùn, tá a bá padà dé, á wàá mú ìròyìn kan tàbí méjì nínú àwọn ìròyìn tá a kà, á ó jọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé wípé ẹ̀yin náà láǹfààní láti fi èròǹgbà yín hàn lórí gbogbo àwọn ìròyìn tá a ti kà yìí, àbáwọn tá a tún fẹ́ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀ láàrin èmi àti yín nìkan náà ni. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ mú òun ní eléyìí tí mo mú láti ojú òpó Platform Times nípa ti ayédèrú olùkọ́ eléyìí tó jí àwọn ọmọ márùn-ún gbé láti ilé wọn ní ìpínlẹ̀ Rivers. Ṣẹ́rí, mo rò pé ó yẹ káwọn èèyàn ká ti jí, ká ti sún ọ̀jà wa dáadáa. Mo rò pé ó yẹ káwọn èèyàn ká ti wise, ká ti já. Ẹ mọ àwọn slang àwọn ọmọ poli, always guide me. Mo rò pé ó yẹ ká máa wà guided ní gbogbo ìgbà. Ojúlalákọ̀ fi ń ṣọ́ ilé, yẹ ká máa wà báyìí. Ẹni tá a bá ti mọ̀, ẹ mọ̀ jẹ́ àgbà láyè nílé wa, débi pé a ó tẹ̀ tún máa wá fi àwọn ọmọ wa nìkan sílẹ̀ sílé, àwọn ọmọ kéékèèké, ẹni tí a ò mọ̀. Ẹ̀dẹ̀ adẹ̀ rò pé bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn wá náà sì nísìnyí. Kó ní kálukú mọ inú ẹ̀, inú tiyín nìkan ni kẹ́ ẹ mọ̀, ẹ mọ̀ mọ̀ inú onínú. Kódà ẹni téèyàn bá ti rí tipẹ́ gan, bá jàjà rí, ẹ mọ̀ jà finú tán. Bó bá ṣe ṣe gan, ká fàyà pàdé onítàn. Ẹni tẹ́ mọ̀ pé ó ti tó ọdún 5, ọdún 3 gan, torí kò sí ní táwọn èèyàn ń ṣe nísìn. Débi pé ẹni téèyàn ò tiẹ̀ wá mọ̀ rárá, ẹ wá fáwọn ọmọ tì í, àwọn ọmọ tí ẹ mọ̀. Ẹ̀yin òbí náà, ẹni kọ́ ọmọ yín, àwọn ọmọ yín náà ó lọ ṣeré, ọmọ mẹ́ta, odidi mẹ́ta tán, ẹ wá ní kọ́ lọ ṣeré nílé onílé. Èmi ò níbọ̀ ni wọ́n o, èmi ò tiẹ̀ sọ̀rọ̀ nípa pọ́ lọ ṣeré o. Àmọ́ tá a bá ti kọ́ àwọn á lọ ṣeré níbì kan, tó bá ti tó bí ìṣẹ́jú 5, ẹ já yẹ̀ wọ́n wò. Ìṣẹ́jú 10, 15 minutes, ẹ já lọ máa yẹ̀ wọ́n wò. Dandan lẹ̀kọ́ lọ́wọ́ fi ń ṣeré nílé onílé, dandan kọ́. Pẹ̀lú nǹkan tọ́rọ̀ àbọ̀ sọ nísìnyí, kọ́ ní kálukú adìyẹ tí ń kọ́mọ ẹ̀ káàkiri àti pẹ́pẹ́yẹ àárí wọn bá wì torọ́ mọ̀ wípé ojú ogun láyé ni ọ̀rọ̀ ilé ayé yìí báyìí ní. Ó ti di pé kó ní kálukú ká di ọlọ́pàá ara wa, ká di sójà ara wa, ká di ẹ̀ṣọ́ aláàbò ara wa, ká mọ dáàbò bo ara wa. Ẹ má jẹ́ á gbọ́kànlé ẹnikẹ́ni. Ẹni tá ò mọ̀, ẹ má jẹ́ á fọmọ tì í. Ẹni tí a bá mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ àmọ́ bá a ṣe àmọ́ bí a ti pàdé ẹ̀ àbí a ò tiẹ̀ rí rí, ẹ má jẹ́ á fọmọ tì í. Ọ̀rọ̀ ilé ayé ti gbẹgẹ́. Ẹni tó wà gan ò bá mọ̀, ẹ má jẹ́ á tẹ̀lé, torí gbogbo àwọn ọ̀rọ̀ ààbò káàkiri báyìí, ẹni tá a bá ti mọ̀ pé a ò lè gbẹ̀rí ẹ̀ jẹ́, ẹ má jẹ́ á tẹ̀lé.
Ẹni tá a bá ti mọ̀ pé àwa gan ò mọ̀ rí, ẹ wo ọmọ nísìnyí, ọmọ tó rí kó yọ, ọmọ tó ń ta kùnú jẹ́jẹ́ ara ẹ̀, débi wípé ẹ wá ní ọmọ yìí o, ẹ o ti ra kùnú tán lọ́wọ́, o ṣẹ̀ wá mọ̀ pé o ò lówó lọ́wọ́, wá ní kọ́ mọ́ ó tẹ̀lé, torí pé orí ọmọ yìí, orí ní ọmọ kékeré ọmọ yìí náà wá tí wàá ṣe pé ọpẹ́lọpẹ́ àwọn ẹ̀yà lọ́jà tí wọ́n wà ń bẹ̀ torí fi kó ọmọ yìí yọ. Ṣe àrò pé kò ní jí ọmọ ìgbé? Ó wá ní báwọn ṣe máa ṣe nìyẹn, táwọn máa ń jí àwọn ọmọdé gbé, táwọn máa ń tà wọ́n káwọn tó fi ṣètò ọ̀la. Oògùn owó ló ti pọ̀ níta báyìí. Ẹ jẹ́ ká mọ̀ bá a ṣe máa máa dáàbò bo ara wa. Ààbò wa ni ẹjọ́ ó jẹ wá lógún, kó wà lókùnkúndùn. Ẹni tá a bá ti mọ̀, tá a bá mọ̀ pé a ò lè gbẹ́kẹ̀lé, ẹ má jẹ́ á bá rìn, ẹ má jẹ́ á tẹ̀lé. Ààbò Ọlọ́run àti ìṣọ́ rẹ̀ kò ní fi gbogbo wa sílẹ̀ ní agbára Ọlọ́run. Eléyìí náà wà bí yìí tí mo tún fẹ́ kí a mẹ́nubà lórí ọ̀rọ̀ epo bẹtiró eléyìí tó wọ́n káàkiri. Ṣe rí ọ̀rọ̀ yìí, ó ti di tọ́rọ́ fọ́kánlé báyìí. Àkókò ẹ̀ ló dé, ẹ jẹ́ rọra gbà á bẹ́ẹ̀. Bákan náà ní títí ọ̀rọ̀ ètò ààbò tó ní pé bí PDP bá fi lè wọlé, àjẹpọ̀ ilẹ̀ Nàìjíríà ó kàn dààmú nù. Ọlọ́run kú ní já kàn dààmú ní agbára Ọlọ́run. Ẹ wo, a ò ní jù báyìí lọ lórí àwọn ìròyìn wa fún títí àárọ̀ òní. Ẹ má jágbé bí mo ṣe máa ń sọ wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, ẹ tago ìránnilétí, ẹ máa share ẹ. Bákan náà, àǹfààní wà fún yín láti máa drop comment yín. Bẹ́ẹ̀ náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Níbẹ̀ yẹn náà, àǹfààní wà fún yín ẹ láti follow wa, ẹ máa drop comment yín, ẹ máa share ẹ̀ yẹn náà. Bẹ́ẹ̀ náà lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Níbẹ̀ yẹn náà, ẹ follow wa, ẹ máa rí àwọn pages, ẹ máa like ẹ, kẹ́ dẹ̀ máa drop àwọn comment yín. Àǹfààní wà fún yín láti tó apolówó ọjà yín níkànnì BGI TV. Ẹ jẹ́ jọ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká fi tó agbé tí ń lárugẹ, kẹ́yìn náà fi tí kẹ́ fi gbé tó alárugẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yẹn, ẹ pè é. Tẹ́ bá ti pè é, ìyàrá ìpolówó ọjà wa náà lẹ́jà sí. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa rìn ni wọ́n máa jẹ́ kó dé sí etí ìgbọ́ yín títí dìgbà tá ò tún pàdé. Ẹ má jágbe pé láwọn ọ̀sán mọ́rọ̀lẹ́, àwọn ìròyìn wa lọ́lọ́kanòjọ̀kan, ẹ tún máa ríran wò níbí báyìí. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kú dédé àsìkò yìí.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.